Ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ jẹ́ kí a gbàdúrà. Mo wà lórí òkè àánú lọ́wọ́lọ́wọ́, mo sì fẹ́ gbàdúrà fún ọ. Bá mi kọrin. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù Kristi, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, nínú àwọn tí yóò rí àánú Ọlọ́run gbà kọ́dún yìí tó parí, Olúwa kó kọ orúkọ rẹ síbẹ̀. Mo ní nínú àwọn tí yóò rí àánú Ọlọ́run gbà kọ́dún yìí tó parí, Olúwa kó kọ orúkọ rẹ mọ́ wọn. Nínú ìwé ìgbàgbé tí ọ̀tá kọ orúkọ rẹ sí, Olúwa fa orúkọ rẹ yọ. Mo wí bí ikọ̀ Olódùmarè, nínú ìwé ìgbàgbé, ọwọ́ Ọlọ́run kó fa orúkọ rẹ yọ. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ó kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó lémi ó ṣàánú fẹ́ni tèmi ó ṣàánú fún. Mo wá sọ ní orúkọ Olúwa, àmì tí gbogbo èèyàn ń ṣàánú fún, Olúwa kó fi sí ọ lára, nítòsí, lọ́nà jíjìn, níbi tí wọ́n ti mọ̀, níbi tí wọ́n ò ti mọ̀, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ, lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà, kó rí àánú gbà. Gbọ́, òjò àánú tí kì í dá, Ọlọ́run kó rọ̀ lé ọ lórí. Mo ní òjò àánú tí kì í dá, Olúwa kó rọ̀ lé ọ lórí. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ ojoojúmọ́, Olúwa kó ṣí fún ọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́, èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè. Fi fídíò yìí ṣọwọ́ sí àwọn ènìyàn rẹ láti bless wọn. Wàá gbọ́, Jésù Olúwa ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí, kò ní pẹ́ dé mọ́. Rí i pé òun gbé ìgbé ayé ìwà mímọ́. Tó o bá ti fi ayé rẹ fún Jésù, tètè fi fún, ọ̀la lè pẹ́ jù. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá, pariwo fáyà yáyáyáyáyáyá.